Yo.
Busu brana da wabini.
Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Kantoka an busula ba mingolendwe wa, an busula ba tontorandwe wa, an busula ba nanendwe wa. Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Coronavirus.
I don't like coronavirus.
Coronavirus.
I don't like coronavirus.
Coronavirus. Atonle mama corone. Antoka manane maka antoka matiane adonga lake angwan pi yore yore ka safone kashne wa sombra ne nyingana nyen twa mingon kuwa ah ah nyen foda kanga noa nyen mingon kuwa nyen foda kanga noa ma nyen mingon kuwa ah ah nyen foda kanga noa. Coronavirus, atonlen coronavirus. Coronavirus, atonlen coronavirus. Coronavirus, atonle mama corone. Dontoro wen to gole ko ngenluwa wo metra go to ala wambini malike lele matumale nye malike lele matumale nye. Busu busu brada wabini busu yo busu brana da wabini busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Busu e.